Alhaji Rasidi Ayinde, bó o lọ́jọ́ òní ṣe rí lára yín, bó o lọ́jọ́ òní ṣe rí lára yín? Ẹ súnmọ́ máìkì yẹn kẹ́ ẹ sọ̀rọ̀.
Kásá máa dúpẹ́ fọlọ́ ni ọjọ́ gbogbo.
Jẹ́ ìrántí ọjọ́ àná, jẹ́ ìrántí ọjọ́ tí ò séjì tí ò sójò, jẹ́ ìrántí ọjọ́ tá a máa kéwì lórí stéèjì yín, jẹ́ ìrántí ọjọ́ tẹ́ pàlù pé ẹ̀yin náà ẹ lọ lò ṣẹ́jú 5, ẹ lọ lò ṣẹ́jú 10.
Gbogbo ẹ̀ ọpẹ́.
Ọlọ́run sì ní kí gbogbo ẹ̀ rí báyìí.
Ọpẹ́ ló mú.
Ẹ̀yin náà ò tún wá kó mákẹ́ẹ̀tì, ẹ̀yin náà tún wá wà mákẹ́ẹ̀tì.
Alhamdulilayi.
Ọlọ́run ọ̀járáǹkì yín, ẹ̀yin náà wá wà nú alágbèéga tí ń lo dáúlà lọ́wọ́.
Ọpẹ́ ní f'Ọlọ́run.
Ọlọ́run mo mọ̀ dúpẹ́ o.
Alhamdulillah.
Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Tá a mọ̀ pé àwọn tá a jọ lò gbà, àwọn tá a jọ ṣe gbá, gbogbo àwọn tá a jọ lò gbà ló wà láàyè.
Ọpẹ́ ní
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.
Ká máa Nígbà náà lọ́hùn nílé ilé kan Sàlámì, èmi ń gbé ilé ilé kan, olóòtú gbé ojú odò.
Ibẹ̀ ní ti Ibẹ̀ ní ti rìn lọ jẹ́njẹ́njẹ́njẹ́njẹ́ látọjú odò academy ni mo ti máa fẹsẹ̀ rìn lọ mọ̀pó.
Àwa náà tó wá jọ ni.
Tí mò ń lọ ṣe prógráàmù ní FM mọ̀pó ńjọ́ náà, lèrò ó tì bí ìgbà wọn wá wo eégún alápánsánpá, èmi tí ẹ torí rẹ̀ tìrẹ kò sí kọ́bọ̀ lọ́ọ̀ mi. Ah, adúpẹ́, adúpẹ́, adúpẹ́ fọlọ́run.
Ọlọ́run ṣe.
Ọlọ́run, adúpẹ́ o.
Alhamdulilayi.
Ẹ jẹ́ wọn ó gbé koto yẹn wọlé, kí wọn ó gbé koto wọlé. Aláàjì, ẹ bẹ̀rẹ̀ sí ní yí látòrí 10,000, ẹ yí 20,000, ẹ yí 30,000, ẹ yí 50,000, ẹ yí ayọ̀nù, ẹ yí fáànù, ẹ yí aago ẹ.
Ṣé táìmù yẹn dẹ̀ máa tó wa?
A gbọ́dọ̀ ṣe ni o, a gbọ́dọ̀ ṣe ni o. Bí polówó ọjà bàbá gbé lẹ̀ lónìí ni gbogbo ẹ̀. Ọ̀yá, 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 ẹgbẹ́ kínní ṣe iwájú Alhaji Rasidi Ayinde, òkè òkè ní ẹgbẹ́ sí, ẹ má yí kínní kọ̀rọ̀. Ọ̀yá, Alhaji Rasidi, ẹ̀kọ́ bọ̀ ẹmẹ́nìkan kọ́ jẹ 10,000 nínú àtọ́ra sọ táàmù ń jọ yẹn. Ọ̀yá, ẹ dákọ rẹ̀.
Orúkọ yìí máa ń jẹ́ Ọláyẹmí Àmọ̀kẹ́.
Ọláyẹmí Àmọ̀kẹ́, ẹ kọ 10,000 sẹ́yìn rẹ̀. Ọláyẹmí Àmọ̀kẹ́ nínú àwọn tó ra sọ, kí ni fóònù nọ́mbà ẹ̀?
Fóònù nọ́mbà ẹ̀ 09016052008.
Ọ̀ya, ẹ kọ 10,000 sẹ́yìn ẹ̀. Ẹ gba bírò ká ẹ kọ 10,000 sẹ́yìn ẹ̀. Ẹ máa mú wá ká kó inú àpò òwe. Ọ̀ya, ẹ tó yí ká ẹ mú 20,000 fẹ́ lòmíì. Ìfẹ́ kọ́wọ́ kankan sẹ́kù ńlẹ̀, ìfẹ́ kọ́wọ́ kankan sẹ́kù ńlẹ̀.
Ah, eléyìí, kí lorúkọ eléyìí? Saheed, Saheed lásán náà kọ síbẹ̀ o.
Kò ní fóònù nọ́mbà.
But phone number rẹ̀ máa ṣàfihàn 0911.
0911.
59.
59.
13.
13.
720.
720, Saheed.
Saheed.
Ẹ á pè, á pè.
Ṣe ló lélẹ́yìí jẹ́ báyìí?
Ẹ 20,000, ẹ yọ 20,000 rẹ̀ kúrò ńbẹ̀. Ọ̀ya, ẹ yí mi. Ọ̀ya, 30,000.
Àdìgún Wàsíù.
Àdìgún Wàsíù.
090.
090.
27.
27.
90.
90.
37.
37.
76.
76. Ẹ bá ń pàtẹ́wọ́ fún.
30,000.
30,000, ẹ kọ sẹ́yìn ẹ̀, ẹ kọ 30,000 sẹ́yìn rẹ̀. Kíní yọ dàrú o, bẹ́ẹ̀ ṣe ń fi káàdì lé mi lọ́wọ́ yẹn o, tẹ́ ẹ kọ sẹ́yìn ẹ̀ yẹn o, sẹ́ẹ̀rí báyìí.
Saheed, 20,000, mo ti kọ kalẹ̀.
Èló ni Àdìgún Wàsíù jẹ?
30,000.
30,000.
Èyí tó wà lọ́wọ́ mi.
Ẹ.
Alhaja Badmus Sekinat.
Alhaja Badmus Sekinat.
081.
081.
51.
51.
08.
08.
14.
14.
46.
46. Lówó bá káàdì ńlẹ̀, ó jẹ́ 50,000 lówó ẹ.
Lọ ìkẹrin lélẹ́yìí o.
Ìkẹrin nìyẹn o, yes.
40,000.
Ṣé ẹ ti kọ́ sí i? No, 40, 50, 50,000 nìyẹn o. Owó ti kásẹ̀ ńlẹ̀ o. Yes, ntẹ́ ẹ̀ mọ̀ yín nìsín. Ọ̀ya, ẹ kọ gbogbo ntí kálukú jẹ sórí ìyẹn o. Yes, Alhaji Rasidi Ayinde, ẹ yí kan, ẹ mú ẹnìkan kó jẹ fóònù.
Orúkọ ilé Ọmọlára Àjàó.
Ọmọlára Àjàó.
070.
070.
60.
60.
82.
Ọmọlára Àjàó, 070.
60.
60.
82.
82.
89.
89.
61.
61. Ó jẹ fóònù, ó jẹ fóònù. Ọyẹ tó yí kan bẹ̀ kẹ́niyẹn kó jẹ fáànù, kó jẹ ayọ̀nù. Ẹ̀yí kan kẹ́niyẹn ó jẹ ayọ̀nù.
Eléyìí. Ìmọ̀lẹ̀ Success.
Ìmọ̀lẹ̀ Success.
091.
091.
68.
68.
07.
07.
07.
07.
70.
Sẹ́yìn lọ́jà ayọ̀nù, ayọ̀nù lọ́sọ. Ọyẹ ẹ sí ẹ mú kan kíyẹn ó jẹ fáànù.
Muideen Azeez.
Muideen Azeez.
081.
081.
59.
59.
35.
35.
88.
88.
10.
Kí nìyẹn jẹ́? Fáànù. Ẹ̀kọ́ sí, ẹ̀kọ́ sí. Ọ̀ya, ẹyí kan, ẹmú kan kẹ́ ẹyí kan. Kẹ́niyẹn wá gbàpò ráìsì ńlá, ìrẹsì ńlá kọ́ wá gbà á.
Ele Àyìnlá.
Àyìnlá.
Ìgè.
Ìgè.
081.
081.
33.
33.
85.
85.
41.
41.
79.
79. Àpò ráìsì ó ní 85,000 kọ́kọ́ wá jẹ́, 83,000 kọ́kọ́ wá jẹ́. Àpò ráìsì, ráìsì imported kọ́ wá gbà á. Ẹ̀ńtọ́ jẹ, kí lẹ jẹ? 5,000, 30,000. Kí ló kọ yín? Ẹ Àdìgún Wàsíù, Àdìgún Wàsíù, Àdìgún Wàsíù. Ẹ olóògbòjò, ẹ bá yẹ̀ wò sójọra wọn. Òun náà ni pẹ̀lú fóònù nọ́mbà ẹ̀. Ọ̀ya, ẹ bá ń ka 30,000 rẹ̀ fún. Ọ̀ya, ẹ mú wa, ẹ mú.
Kì í sára àwọn tí wọ́n ti pè tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni.
Àwọn new one tẹ́ ṣẹ̀ṣẹ̀ pé ni o. New one tẹ́ Ọgbọ́kadà wa ni, ọgbọ́kadà wa ni, ọkẹ́tílẹ̀ ni, àpé àìbá mọ̀ ọkẹ́tílẹ̀ ni.
Báwo ló ṣe máa bó máa jẹ?
Ẹ gbà, alájẹ, ẹ bá ń kó fún un.
Ṣé Àdìgún wà sí i?
Ẹ bá ń pè bàbá ẹ̀dá kí wọ́n mọ̀ bọ̀.
Tẹ́lẹ̀.
Bàbá ẹ̀dá, ṣé wọ́n ti dé?
Ó ṣe mo dúpẹ́ bó bá jayé títí tọ́jú abroad ọ̀láìwọ̀.
Mọ̀ ń bọ̀ o.
Àfi.
Alhaji Rasidi Ayinde, ẹ kú àdúró tì mí, ojú òní tì yín, àdúrà yín ọgbà. Àwọn tó jẹ 20,000 nǹkan kan, ẹ owó wọn nìyẹn. Ẹ̀yin 5 million yẹn, mo fẹ́ kẹ́ ẹ báwọn èèyàn sọ̀rọ̀. Ṣé ọlọ àbí ọlọ?
Tọ́.
Ṣé mọ̀dàrú wà ń bẹ àbí òsì mọ̀dàrú?
Gbogbo ojú lórí.
Ó ti tán.
Gbogbo etí ló dẹ̀ gbọ́.
Ó ti tán.
Àdúpẹ́ fọlọ́run.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ojú òní tì yín, àdúrà yín ọgbà. Ṣé ẹ rí àwọn kan wà tí wọ́n àwọn ọmọ yẹn, wọ́n nípèníjà, wọ́n nípèníjà ẹsẹ̀. Ẹ̀yin ti free aláàjì, ẹ ṣé gan, mo dúpẹ́, àdúrà yín ọgbà. Bàbá ẹ̀dá, ẹ̀ máa wọlé. Àdúrà àgbàlagbà la fẹ́ fi káàdì ẹ̀ ká tó pe àwọn onípolówó ọjà wọlé. Ẹ máa wọlé bàbá. Yes, àwọn tí a wí gúrùpù ni wọ́n. Ẹ gbé yẹn lẹ̀, ẹ ṣeun, ẹ bá gbé yẹn lẹ̀. Ẹ má jọ dànù o, ó tún lè wúlò lọ́jọ́ míì o. Ọ̀gá wa náà fẹ́ sọ̀rọ̀ o. Ẹ jẹ́ àwọn tí wọ́n nípèníjà ẹsẹ̀ yẹn, gbogbo ohun tí mo mọ̀ ṣe láyé ni wọ́n máa rà nkárá. Àwa ti bá wọn gba kẹ̀kẹ́ tuntun yánranyánran mẹ́ta, kẹ̀kẹ́ tuntun yánranyánran mẹ́ta. Kí bàbá ó tó gbàdúrà, ọ̀gá wa, àwọn ni ẹ gbowó ìwà fún wa.
5 million tá a gbé fún wọn, àwọn wọn gbé fún wa. Ẹ wá bá wa sọ̀rọ̀ sà, ẹ wá bá wa sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú 1 sí 2. Ẹ ọ̀gá wa lẹ́ka tá a ti ń sọ̀rọ̀ yìí, olóògbòjì, ẹ ṣe, ẹ kú bẹ́ẹ̀ ṣe ń bá mi darí gbogbo ètò. Gẹ́gẹ́ bí integrity tí iléeṣẹ́ rédíò yìí gbé dání.
Ẹ káàárọ̀ sà o.
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́.
Ẹ káàárọ̀ gbogbo ara mi.
Ẹ ṣeun, ẹ jókòó.
Ẹ kò sí púpọ̀ fún wa láti sọ ju pé láti lẹ́ẹ̀kan sí kí kú oríire.
Olúwa ṣeun.
Láti tún ti àṣeyọrí.
Olúwa ṣeun.
Ọjọ́ náà rí bí àná ńgbà tí pé ₦5 million ti wà ńlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ lè máa rò pé àbí kò rí bẹ́ẹ̀ ni.
Abẹ̀rẹ̀ rẹ̀.
Ṣùgbọ́n a dúpẹ́ pé lẹ́nu yìí Ọlọ́run ti yanjú ẹ̀.
Ọlọ́run ti yanjú ẹ̀.
Kódà tá a bá ní ká máa ṣírò ẹ̀ gan, Ó ti ju ti
Ó ti jù bẹ́ẹ̀ lọ. Ah, 5 million kẹ̀, ó ti lọ bí yóò súnmọ́ 6 million tí ń kànlẹ̀kùn báyìí. A gbọ́dọ̀ mọ wádìí yùn. Bàbá o, ẹ̀yin ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀gá wa. Wọ́n fààyè gbà mí púpọ̀ ń bí o. Wọ́n fààyè gbà mí. Abájọ tí wọ́n fi ń gáìdì ọ̀rọ̀ báyìí lẹ lè wí, ọ̀rọ̀ báyìí lẹ lè sọ lórí rédíò. Rédíò yìí lágbára pọ̀ o. Èmi ò mọ bí wọ́n ta sọ dé nígbà tí mo máa dénú họ́ọ̀lù tí wọ́n ní ọ̀ságà mọ́. Èmi gan tí mò ń ṣe nǹkan, mi ò ní àga àjókòó. Bàbá ṣe bí ọba ọ̀rága jókòó. Gbogbo àwọn èèyàn ńláńlá tí mo pè wọn ọ̀rága jókòó níbi tèrò pọ̀ dé. Ẹ bá ń gbàdúrà fún wọn bàbá, kẹ́sì bá ń gbàdúrà fún gbogbo àwọn tó jẹ yẹn pé wọ́n fowó wọn ṣe dáadáa láyé. Bàbá ẹ̀dá, ẹ bá ń ṣàdúrà fún iléeṣẹ́ Lágelú àti gbogbo àwọn tó jẹ sà.
Ẹlẹgbẹ́ mọ̀dìrà kí n tó wọgùn ọba mọ́dọ̀ tọ̀rọ̀ wọ́jú ọlọ́tẹ̀. Ìrẹ́ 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 má bá mi kùn ní òwálé mọ́. Wọ́n díje ọba parapọ̀ tọ́lọ kí wọ́n tó gba bàbá mi lọ́wọ́ ẹranko. Ọmọ agúnbalẹ̀ ìgúnjọrí oníran bàbá mi.
Kábíyèsí Ọlọ́run.
Àkàndá balẹ̀ wọn á jẹ̀dọ̀. Tẹ̀tẹ̀rẹ́ orí ọ̀pẹ jẹrẹ. Ó balẹ̀ kó fa akọni ọmọ olùgbọ́n sáàkín. Ẹ ṣé.
Àdúpẹ́ sà.
Olóyè Kọ́lá Olóòtú.
Yes sà.
Olóyè Kọ́lá Olóòtú.
Mò ń jẹ́ yín sà.
Owó, iyì, ẹ̀yẹ, àlàáfíà kankan ò ní wọ́n o.
Àmín.
Mo tún ṣàdúrà fún ọ̀gá wa náà.
Iléeṣẹ́ Lágelú àti Splash FM.
Iléeṣẹ́ Lágelú àti Splash FM, lágbára ẹsẹ̀ burúkú ò ní wọbẹ̀.
Àmín.
Òkè òkè náà ni wọ́n máa lọ.
Àmín.
Ṣé wàá rí gbogbo àwọn tí ẹ̀ ń ṣe láàánú wọ̀nyí tẹ́ ń ṣe lóore? Ọba ìjòyè bọ̀rọ̀kìn ní ìlú, ọkùnrin, obìnrin, ẹlẹ́dàá gbogbo wọn máa rọ̀jò àánú fún yín.
Àmín.
Wọ́n máa rọ̀jò àánú fún yín.
Àmín.
Gbogbo bí ẹ bá dé, ẹ máa bá láàánú pàdé.
Àmín.
Ajé farabara ó dẹlẹ́ni.
Ajé farabajero, ajérò dẹlẹ́ni.
Ajé faraba wà nàgùn àga ìmọ̀ta èdè.
Gbogbo wọn ló dóore gbogbo.
Gbogbo bí ọba dé, ayé ọmọ fọwọ́ bà ọ́.
Àṣẹ.
Iléeṣẹ́ náà, ayé ọmọ fọwọ́ bà wọ́n.
Àṣẹ.
Nínú ọmọ fọwọ́ bà jẹ́.
Àṣẹ.
Igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé yìí, ẹ máa rá láàánú.
Àṣẹ.
Ẹ máa bá láàánú pàdé.
Àṣẹ.
Ọwọ́ akùnkìnní kan. Àwọn bàbá wa ní ẹni bá sọ̀wànù, ó pàdánù ayé àtọ̀run.
Kábíyèsí Ọlọ́run.
Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ sọ̀wànù.
Àmín, àmín.
Ẹ ní sọ ìwà nù.
Àmín, àmín.
Gbogbo ohun tẹ́ ń bá ń sọ yóò sì máa dùn létí aráyé.
Àmínà.
Aráyé ò ní kọ yín.
Àmín.
Mọ́tò tẹ́ à ń fi ń ṣẹ̀ṣẹ̀ rìn, igbó ò ní dọ̀nà.
Àmín.
Ọ̀nà ò ní digbó.
Àmín.
Táyà ò ní fọ́, bírèkì ò ní fèdá.
Àmín. Mọ̀ ń bọ̀ o, ẹ̀yin tẹ́ jẹ́ kẹ̀kẹ́, àwọn náà fẹ́ sọ̀rọ̀ ṣẹ́jú kan.
Ẹni bí ò ní pàdé yín.
Àmín.
Ẹ̀ ní pàdé ẹni bí.
Ọ̀ya, ẹ bá ń pákéjì bàbá, ẹ lọ bá ń pákéjì wọn síta àti nǹkan àlejò wọn.
Lórúkọ Olúwa, òkè òkè lẹ́mọ̀ lọ.
Àmín. Àmín.
Ẹ ní lọlẹ̀ mọ́.
Àmín. Àmín. Àmín.
Bẹ́ẹ̀ ni ó rí.
Ọ̀ya, ẹ bá ń ṣe ẹ́ńfílọ́pù sínà.
Jésù Olúwa wa.
Ẹ ṣe ẹ́ńfílọ́pù tó lówúra fún bàbá. Bàbá wa ló dé yìí. Àwọn bàbá ilé yìí wọ́n kọjá bẹ́ẹ̀ nínú àwọn bàbá tí a bá àwọn àgbà òṣèré nì.
Ẹ ṣé.
Ọ̀ya, ẹ jẹ́ kí ìyá yẹn, ọ̀kan nínú àwọn tí wọ́n jẹ kẹ̀kẹ́ tí a fún ní kẹ̀kẹ́, ẹ jẹ́ wọn wọlé níṣẹ́jú kan. Ẹ gbé àga yẹn kúrò ńbẹ̀, òun ti lága tiẹ̀. Ẹ gbé àga yẹn kúrò ńbẹ̀ níṣẹ́jú kan. Pírẹsidẹ́ǹtì Kọ́lá Olóòtú fans club káàkiri àgbálá ayé, ó yẹ kó wà nù bàálù báyìí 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 báyìí. Àwa la ní ọ̀gbọ́dọ̀ lọ àbá tíkẹ́ẹ̀tì òní ń jẹ́ mọ́ lọ́wọ́, yọ̀ọ́rà míì lọ́la. Ọ̀ya, ẹ wá kí àwọn èèyàn. Pírẹsidẹ́ǹtì Kọ́lá Olóòtú fans club, ẹ máa bọ̀ kẹ́ ẹ wá kí àwọn èèyàn pàápàá.
Àwọn ẹ̀bùn tá a há ò ló ń kà. Adúpẹ́ lọ́wọ́ Unique Fertility. Èèyàn méjì wọ́n promise, ó padà dé èèyàn mẹ́ta. Yes.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán.
Adúpẹ́ o, bígì.
Bàbá àgbàlagbà, yàrá sá.
President Kọ́lá Olóòtú fans club káàkiri àgbáyé ni, kò ń ṣe ní Nàìjíríà nìkan o, káàkiri àgbáláyé. Bó o lè rí ètò yẹn sí?
Ó wà òkè sá.
Láti jẹ́ta lẹ ti dé sòtẹ́ẹ̀l.
Bẹ́ẹ̀ sá.
Ẹ sì náwó, ẹ sì nára, kò ní tán lọ́wọ́ yín o, kò ní tán di yín o, àdúrà yín ó gbà. Kí lẹ fẹ́ sọ fáwọn èèyàn nípa fans club yín?
Ẹ fans club wa yẹn.
Ẹ sọ nọ́mbà táwọn èèyàn lè máa pè yín sí àti wọn bá fẹ́ darapọ̀.
Bàbá, ẹ má ṣe ká fi nọ́mbà kalẹ̀ bọ́, a ti ṣí group kan lórí WhatsApp.
Mo ti mọ̀ pé àwọn olówó ìfẹ́ fi nọ́mbà rẹ̀ lẹ̀.
So mo ti hand over yẹn fún Fikayo.
Ọ̀tán.
Gbogbo àwọn tó bá fẹ́ join àwọn lè join wa, so a ti create link already.
Ọ̀tán. Ọ̀tán, Ọlọ́run ṣeun.
Jáde.
Ọ̀ya, ìyá, ẹ mọ̀ bọ̀.
Ẹ ṣé sir.
Ẹ president, àwa náà ń bọ̀ níta ní ìsìn. Ẹ ah, yeyeyeyeye o. Àwọn Unique wọn mọ̀sáláì sọ̀rọ̀ ní bí sì ṣẹ́jú kan dandan ni àwọn ní ẹ lẹ̀yẹ, àwọn ní ẹ ní oríire. Ajagba yìí ní ti Òṣùmàrè. Yes, gbogbo tí mo máa ṣe lè máa dá sí ẹsẹ̀ fẹ́ràn tó máa
Ẹbí ẹ̀yin náà kì í ṣe èèyàn bẹ́ẹ̀ sí.
Kábíyèsí Ọlọ́run.
Bẹ́ẹ̀ náà ṣe máa ń ṣe pẹ̀lú wa làwa náà rí ta fi máa appreciate. Tó fi jẹ́ pé gbogbo anything tẹ́ bá sọ pé ń ṣe báyìí la máa ń dá sí.
Back to back ní gbé kẹ̀kẹ́ kan fún yín. Ààrẹ Látòsá gba kẹ̀kẹ́ kan bọ̀ láti Mọ́kà, ó di méjì. Ẹ̀yin wòlíì kan ní kí n gbé kẹ̀kẹ́ kan fún yín, ó di mẹ́ta. Kẹ̀kẹ́ mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ẹ̀yin bẹ́ẹ̀ bá ṣe gbà, ẹ̀jẹ̀ àmọ̀ tóra àlè mọ́ kó kẹ̀kẹ́ wọnú ilé.
Ẹ kẹ̀kẹ́ àwa ń ta.
Ẹ lọ dúró dè mí,
Kódà gbogbo wa la wà ń bẹ̀, but mo ní gbólóhùn méjì tí mo fẹ́ sọ.
Ẹ sọ.
Mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ẹ Lágelú. Àwa dúpẹ́ lọ́wọ́ yín bá ẹ ṣe fẹ́ràn wa tó.
Bẹ́ẹ̀ ni.
Báwa náà ṣe fẹ́ yín tó, Ọlọ́run kó fẹ́ràn yín jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Gbogbo ìgbésẹ̀ yín tẹ̀ ń gbé láti fi gbé iléeṣẹ́ ìsókè, kọ́lọ́n bá mi dá tiyín náà bẹ́ẹ̀.
Àmín. Ẹ iṣẹ́ tí ò ṣe é bá ya fọ́tò, ẹ dùn rí, ẹ dùn rí.
Lágbára Mo ń bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run sì ń dúpẹ́ fún yín.
Àmín.
Gbogbo àyè tẹ́ ẹ̀dẹ̀ fi ń wọ Ọlọ́run, Ọlọ́run ò ní bàjẹ́.
Àmín o.
Ọlọ́run bá mi sílẹ̀kùn oore tẹ́ ẹ̀ lérò sí. Torí bí bẹ́ẹ̀ ṣe ń tún ṣe ń lè ṣẹ̀ṣẹ̀ dandan ní káyìn náà.
Àmín, àmín. Kí ló kọ ti yín?
Orúkọ mi ni Jẹ̀lílá Àtúràṣì.
Àwọn tẹ́ ẹ jọ wà nù gúrùpù tẹ́ ẹ jọ mọ́ jókòó yẹn.
Àwa méje ni wá.
Ẹ mọ̀ dákọ yín.
Tóyìn ní lídà wa. Èmi ni Jẹ̀lílá Rasheed. Bọ́sẹ̀ Àdìsá. Amdat Lawal. Afis Adigun. Àti Azeez.
Ọ̀tán ṣúgà já.
Pẹ̀lú Wàsíù.
Ẹ mọ̀ lọ. Ọ̀yá bàbá, ẹ wá sọ̀rọ̀ ìṣẹ́jú kan náà lẹ́nu.
Ó ṣe ara wa o.
Ẹ mọ̀ mọ̀, irọ́, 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 irọ́. Àwọn ní àwọn unique Ọ̀dà, ẹ lọ dúró dè wá.
So, àwa ń ta.
Unique Fertility, ẹ máa bọ̀. Ìṣẹ́jú kan lẹ́ẹ̀ lò lónìí torí ẹ jẹ́ kí aláàjì alálàájì ọmọ bọ̀, ẹ jẹ́ kálàájì alálàájì ọmọ bọ̀. Tó bá wù mí, mo lè bínú kí n tó máa há dọ́là àti páǹsì o. Tó bá wù mí, mo lè bínú kí n há páǹsì àti dọ́là àti yúrò. Ẹ̀hẹ́ ẹ̀ ọ̀yà, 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 ọ̀yà.
Tó sọ ẹ́ dògò kò ní paná ẹ̀. Ẹni tẹ́ rò pé kò lè pàgọ́ táwọn kan.
Ìyá Ajẹ́wọlé, ẹ máa wọlẹ̀. Bàbá Ajẹ́wọlé, ẹ̀yin náà ẹ máa wọlẹ̀. Yes, ẹ náwó, ẹ nára fún mi. Ẹ náwó, ẹ nára fún mi. Àfàwọn kan tó ṣe pé, àfàwọn kan tó jẹ́ pé dọ́là jáàkì nígbà ọ̀dàrin kan tó di dọ́là tó dọ́là, àwọn kan fà ẹ̀yìn. Ọpẹ́lọpẹ́ bàbá Ajẹ́wọlé tó bá rescue wọn, lọ́ba kó dọ́là díẹ̀ fún wọn pé ìwọ náà ná dọ́là yẹn, ná náírà wo ná náírà ni.
Mo kó dọ́là tèmi pamọ́ ni.
Ẹ mọ ìyá àjẹsọ́ ọ̀nà dọ́là fún yàn. Ètí ẹ kó fún yìí gan ojú lọ́pọ̀ ẹ fẹ́ náà.
Àwọn kan ló tó jẹ bẹ́ẹ̀ ni.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Èèyàn méjì lẹ promise, ó dé èèyàn mẹ́ta báyìí.
Ó padà ó padà di mẹ́rin.
Ó padà di
Ọkùnrin kan wá sábà nínú mọ́tò, ní ká ṣàánú òun.
Ó padà di mẹ́rin.
Ó padà di mẹ́rin, ó bá ń yínlẹ̀.
Tó
Ah,
Ó ní látọ̀rọ̀ tó ti wojú Ọlọ́run fọmọ òun mú yes bò ká ṣàánú àwọn títí pé ẹkún ìpọ̀ àbánikò náà wá sófin.
Ah. Ojú àánú yín sì pọ̀.
Bẹ́ẹ̀ ni, èèyàn mẹ́rin la padà treat. Nínú èèyàn mẹ́rin yẹn, èèyàn méjì tí wàá gbọ́jà wọn ní àná.
Wọ́n ti lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Tá a ṣe fídíò wọn, wọ́n ti lọ ṣe test, wọ́n dẹ̀ ti gbọ́jà wọn fún wọn. Ẹlòmí ẹnì kejì yẹn, ó gbọ́jà mẹ́ta, alákọ̀ọ́kọ́ gbọ́jà.
Èmi ò wá fẹ́ gbọ́ pé mo lóyún, wọ́n ní mọ́ pariwo ara mi o. Wọ́n apariwo ni wọ́n fi wá gbòǹgbò.
Wọ́n gbọ́dọ̀ ṣe fídíò fún adọ́dọ́nu.
A sọ fún pé wọ́n ṣe fídíò yìí o.
Dọ́dọ́nu adẹ̀gbàládùgbà lágbára Ọlọ́run, ọmọ àfinú ṣòyún lágbó tó bá máa tóṣù kan sísìn, ọmọ sọ fún apá àtún lóyún.
Lágbára Ọlọ́run.
Kò ní kúrò ń bẹ́ẹ̀ lágbára.
Jésù.
Tẹ wá rí ẹ̀yin tẹ wá ń gbọ́ wa lórí ètò wa ṣe ń gbọ́ wa ń gbọ́ wa, Unifertility ti kúrò ní nǹkan tá a máa
Ọkùnrin yẹn kó dúró dè mí ń ta, ọkùnrin tó ń jáde yẹn kó dúró dè mí ń ta, ẹ sọ fún un.
Òhun, ó ti kúrò nǹkan tá a máa tọ̀nà wo ìwọ náà gbégbèsè àkí gbogbo àwọn tó ń gbégbèsè àkí.
Tí ó bá dá yín lójú, ẹ̀ ní fẹ́ tọ́jú àwọn èèyàn lọ́fẹ̀ẹ́ náà.
Wọ́n lẹ́rìí. Bẹ́ẹ̀ ni ìdánimọ̀ pé wọ́n dẹ̀ máa lẹ́rìí. Olóyún ìjú ni máa bọ̀ Unifertility, nǹkan oṣù ṣe déédéé ni máa bọ̀, gbogbo ẹ̀ ló látúnṣe.
Ntọ́ dá yín lójú bí àdá ni.
Ṣọ́ọ̀bàǹkà ni.
100%.
Ọdún kẹwàá wa rè náà tọ́jú àwọn máa ṣe ẹ̀ níbẹ̀ yẹn lọ́dọ̀ wa mọ́.
Wàláì.
Ah, ah, èèyàn over 520,000 couples láti tọ́jú tọ́dẹ̀ ti lóyún tọ́dẹ̀ ti bímọ.
Wàláì. Kábíyèsí.
Ẹ má jà sọ́jú àròjọ musolókun, ẹ kí àjẹsà sọ̀rọ̀ ká fi nọ́mbà sílẹ̀ ká máa lọ.
Ọ̀tán.
Gbogbo ẹni tó ń wojú Olúwa fọmọ àti ọkùnrin àti obìnrin, ẹ ti wá dàgbà ni, ẹ má rora yín pin. Ẹ mọ̀ kí mo máa ń tẹnu mọ́ pé tẹ́ bá ti dàgbà, ẹ má sọ wípé ibi tẹ́ ẹ bá dé yìí kò sọ́nà mọ́, torí kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Àmọ́ tẹ́ bá gbé ìgbésí jọ ẹ kàn fẹ́ lè ṣe pé "Jẹ́ kí n lọ kàn fẹ́ lè ṣe àṣekágbá ẹ̀," kẹ wá sílé iṣẹ́ Unique Fertility, ẹ̀yin náà wá lẹ́rìí tó gbogbo àwọn tó wá ti yẹ̀yẹ́ ẹ̀yin yẹn wọ́n wá bá yín yẹ̀yẹ́ ẹ̀yin báyìí àsìkò tó máa
Wọ́n bá yín ṣayẹyẹ.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ mo bá yín dá sí kòtò yíyí ń pa rẹ̀?
Irọ́.
Rárá o.
Ǹjẹ́ mo fọwọ́ kàn án?
Ẹ dá sí.
Rárá o.
Torí nígbà ọ̀dàrin kan àánú ṣe mí, ojú mi lóró òrùn fún mi, èmi ò mọ̀ pé ẹni tí ń wojú Olúwa pọ̀ bẹ́ẹ̀.
Àtọ̀. Ọ̀pọ̀ ọ̀pọ̀ èrò pọ̀.
Mo wá jáde, mo wá ń wò wọ́n lọ́ọ̀kan pé bó o là á ṣe mẹ́nìkan tá a ṣe ní mẹ́nìkan bí eléyìí.
èrò pọ̀, Ọkùnrin tá a kúrò fún ọba fún ẹ ojú ẹ lé Àgbàlagbà èèyàn tó ń yílẹ̀.
Mo dúpẹ́, mo dúpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín, àdúrà yín ó gbà.
Àmín.
Ọlọ́run tó wò yín ṣe láàánú, gbogbo bẹ́ẹ̀ ṣe dààmú tó, tọ́lọ̀ ń wò yín tó dá yín lóhùn, tí ẹ wà ń róúnjẹ tẹ́ ń gbóúnjẹ sáfọ́mọ báyìí, Ọlọ́run ó ṣe tiwọn náà bẹ́ẹ̀.
Àmín o,
Àmín.
Àdúrà yín ó gbà.
Jésù.
Ṣé tí a bá ti ṣe treatment, tí a bá ti bímọ àkọ́bí, kò ní ìdíwọ́ tún padà wá mọ́?
Àdúrà Onídìí kan padà sọ ẹ̀ẹ̀kan tó bá ti lò ní tí ṣe tewéte gbó tó bá ti lò lẹ́ẹ̀kan báyìí kó fẹ́ bí wọn márùn-ún ọ̀ní láti padà wá sọ́dọ̀ wa mọ́.
Torí ọ̀nà ti true.
Ọ̀nà ti tú
Ọ̀nà ti true, ó ti true ní yányán.
Kọ́ lè máa bí sí kọ́ máa.
Ọ̀nà ti sí, ọ̀nà ti
Ẹ wọ ẹni tẹ́ bá ń gbọ́ wa lé ní, a ti bẹ̀rẹ̀ ember promo wa o, ember promo a ti wọnú December.
Ember promo, December promo.
December promo, tó bá ń gbọ́ wa lé ní, máa bọ̀ níléeṣẹ́ Unifertility, 50% promo.
50%.
Ó ti bẹ̀rẹ̀ báyìí.
Ọlọ́run ó ṣe o.
Ó ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ báyìí o. O tún wá wá sọ́dọ̀ wa rí, máa bọ̀ wá jàǹfààní 50% yìí, ẹ máa bọ̀.
Ṣe ó ló ń kà, ó ló ń ka iye
Bẹ́ẹ̀ ni, ó ló ń ka iye èèyàn.
Torí bí wọ́n tún ṣe máa pè mí tòrútòrú.
Àyẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ báyìí ni, tó bá ti ń gbọ́ gbègbègbè wọ́n.
Nọ́mbà wo ni wọ́n máa pè àwọn tó bá pẹ́ fẹ́ 50%?
Ó yá, ẹ pè sórí nọ́mbà, ẹ pè sórí 080 67 15 37 44.
080 67 15 37 44.
Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sẹ́, pè sórí 080 67 15 37 44.
080 67 15 37 44.
Gbogbo ẹni tó ń wojú Olúwa fọmọ, ẹ pè mí sí orí 090 33 55 69 70.
090 33 55 69 70.
Lẹ́ẹ̀kan sí, 090 33 55 69 70.
090 33 55 69 70.
Ẹ lọ máa follow TikTok wa at Unique Fertility, tàbí adẹ̀wà nìbàdàn àsílẹ̀kọ̀, tẹ́ bá ti dé tóògètè ẹ̀yìn ará Èkó.
Ẹ̀sìn Lẹ́kì, ẹ̀sìn lónìsà, ẹ̀sìn Pọ́tà, ẹ̀sìn ní Umuahia.
Tẹ́ bá ti dé tóògètè Ìbàdàn, ẹ kàn sọ fọlọ́kadà ń bẹ̀ pé iléeṣẹ́ Unique lẹ́ ń lọ ní ọ̀nà Àkàlà Express.
Iléeṣẹ́ tọkọtaya táwọn èèyàn tádùn àwọn èèyàn ti ń gbà.
Unique Wọ́n á gbé yín dọ́dọ̀ wa. Ẹ̀yin tẹ́ bá ń bọ̀ láti Ìlọrin, láti Iléṣà, tẹ́ bá ti dé Ìwó Road, ẹ wá wọ New Garage níbi ilé epo Total, ẹ sọ fọlọ́kadà pé iléeṣẹ́ Unique lẹ́ ń lọ, wọ́n á gbé yín dọ́dọ̀ wa.
Ẹ ṣe àdúpẹ́.
Ọ̀rọ̀ wa dayọ̀.
Kò ní tán bẹ́ẹ̀.
Ó ti tán.
Ọlọ́gbọ̀jò, ẹ máa bọ̀ níṣẹ́jú kan, àti àáfàá ọlá kéwú, ẹ máa bọ̀ níṣẹ́jú kan, 1 minute lẹ́ẹ̀ lò ó. Ẹ̀yin ní ká ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ológbòjò, ẹ̀yin ní ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tó wà ń bẹ̀. Ẹ̀yin mọ̀ pé mo níyì tó bá wọn lálọ́mí àmọ̀lé gbé gàlà wa, kò sí sọ̀rọ̀sọ̀rọ̀ kan tẹ́ ẹ máa akínyẹ̀fà tó wà ní gbogbo kálukú lójú wa pé ní kálukú wà ń kára nínú wa dùn, inú yín ò ní bàjẹ́ o.
Ntọ́ kálukú bá ṣe ní ọgbà.
Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ wọn.
Lórúkọ ìdílé bàbá wa, kọ́lọ́mbà àfọ̀rún kẹ́ wọn.
Àmín, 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 àmín.
Tó bí Kọ́lá Olóòtú àti ìyá wa tẹ́ẹ̀sì lẹ́ngbà tí ìyá kú. The last language tí ìyá pè fún mi náà ni pé.
Bẹ́ẹ̀ ni wọ́n wà London. Kéèyàn máa làdélẹ̀, wọ́n máa rò pé bóyá olú ẹ lọ àtìmọ́lé.
Àìrọ̀. Ìyá ní Olúníyì, mo ní má bá mi sọ fọ́rẹ́ bá mi sọ fọ́rẹ́ rẹ pé yóò yẹ dọjọ́ alẹ́.
Bẹ́ẹ̀ ni. Mo wà London níjọ́ màmá mi Kábíyèsí Olódùmarè.
Ǹjẹ́ pé mo mọ Bí a sìn ya sí.
Olódúró ti màmá mi. Last minute, ẹni tó dúró ti màmá mi ni.
Inú mi wá ń dùn.
Ọlọ́lọ́ gba kámẹ́rà tó ṣe gbogbo ẹ̀.
Inú mi wá ń dùn pé iṣẹ́ tí ìyá ṣe lẹ̀ àti bàbá ẹ̀ ń jèrè rẹ̀.
Àfọ̀
Sọ̀rọ̀ sọ̀rọ̀ wòlíì àáfà tẹ̀ dúró tì wá, Ọlọ́run ó dúró tì í kọ́dún yìí tó parí ẹ̀ rògòlò.
Àfọ̀ làákéwù.
Naam.
Bá a ṣe láṣẹ la ṣe yìí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ṣe sọ pé Kùránì sọ, bẹ́ẹ̀ ṣe sọ pé sẹ̀ríà sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀nẹ́ni tí ọba síbẹ̀ ká pe nọ́mbà rẹ̀. Tó bá wá di Wednesday tí ọba yọjú, alẹ́pẹ̀lómi. Sáà ṣé ọkọ̀ rẹ̀ ti àbí ọkọ̀ rẹ̀ ti?
Ẹ ti ṣe dáadáa pọ̀.
Òfin sẹ̀ríà la fi tó o.
Bẹ́ẹ̀ni, wàmà láyàkúnú láyàkúnú bí ilatin wàmà wàká inú abàdà sàyàkúnú. Ntọ́lọ́nba ní ò ní ṣẹlẹ̀ kò ní ṣẹlẹ̀.
Allahu Akbar.
Ntọ́lọ́nba ní yóò ṣẹlẹ̀ ní yóò ṣẹlẹ̀, ṣùgbọ́n mo tún tara yín mọ nǹkan kan jọ náà. Mo rí i pé ńgbà tí ọ̀gá wa Akọ́ládé Àlàbí tí wọ́n ń sọ̀rọ̀, ẹ wàá wo bẹ́ẹ̀ ṣe tó, ẹ tún mú máìkì, ẹ tún bá wọn, ẹ tún rọ́ wá sí wọn.
Bẹ́ẹ̀ ni, ọ̀gá mi ni.
Ẹ tún wá sí fìlà etí ń di ọ̀yẹ́ yín náà nù.
Kábíyèsí Ọ̀gá mi ni.
Kò ní yé ẹlẹ̀ láéláé. Yóò máa dá a sí ni.
Àmín.
Ní pé Akọ́láwọlé olóòtú Mágàjì. Ẹni bá ní lọ́kàn.
Ẹ sanwó òpolówó ọjà tẹ́ fi ń dá wákà.
Ẹni bá ní lọ́kàn.
Àwọn tó ní táìmù lẹ́ ń dá wákà wọ̀.
Ikú tó pa sálábàtù ní kó pa wọ́n.
Àmín Ọlọ́run.
Ìyàtọ̀ jẹ́ fìrí ọ̀nà ní kó jẹ wọ́n kán lè jẹ́ ọ̀rá ayé ṣe tiẹ̀.
Kán lè jẹ́
ọ̀rá ayé ṣe tiẹ̀.
Ọlọ́run wọn àjọ tá à ń ya búrẹ́dì jẹ. Tó sọ pé ó dáa jẹ́ rí láyé.
Kábíyèsí Ọlọ́run. Ọlọ́run.
Àjọ ń jẹ Gbogbo alágbára láyé tọ́ba lọ́hùn ọ̀bọ̀ ọjà ọ̀yá mo wí bí wòlíì, Ọlọ́run kó gbẹ̀mí ẹ̀.
Àlùmọ́dání wọ́n ní ẹ máa bọ̀.
Àmín.
Bàbá yanjú mi bàbá ẹni.
Àlùmọ́gánní.
Malaysia ló.
Àlùmọ́dání.
Àdébùlé o.
Ẹ̀yìn àwọn tó kọ́rẹ́ǹtì nínú alálàájì ní Mọ́kà ló ti kàwé àti Mọ̀dínà ló ti gba gbogbo sàtífíkẹ́ẹ̀tì ẹ̀. Ọgbọ́n Lárúbáwá bíi jẹ́ kí àwọn aráàbù ni kò sí tí wọ́n fẹ́ sọ nípa Lárúbáwá tí ò yé. Kò sí bẹ́ẹ̀ yẹn ṣe ń ṣètò alálàájì tí ọkọ̀ ọkọ́kọ́ lọ kọ́kọ́ sí ẹ̀ ọkọ̀ gbogbo ẹ̀ pátápátá. Mo kí gbogbo àwọn onítíátà Nàìjíríà, àwọn fowóṣeré, gbogbo àwọn èjìdé alákà àti gbogbo ajàmbàdàn, gbogbo àwọn star tí wọ́n lubẹ̀ yẹn pa, bàbá Ìgìrìpá, gbogbo wọn mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin ọ̀rẹ́ mi Tosmania, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ náwó nára kò ní tán lọ́wọ́ yín. Tẹ́ ẹ fẹ́lẹ́bìtà ni o àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, akọgun kọlù wò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ọ̀yá bàbá.
Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu.
Wa aleykum salam.
A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba.
Eba.
Eléyìí tí iléeṣẹ́ Almadani Hajj and Umrah Services tí a tún mú wá fún yín ní òní, ìró ìdùnnú ni, torí pé ìdùnnú náà la bá bàbá wa olóòtú lórí rẹ̀ táwọn náà ń ṣe.
Bẹ́ẹ̀ ni tọ́pọ̀.
Kí ni ìró ìdùnnú náà? Ó ní ìdúpẹ́ lọ́wọ́ orílẹ̀-èdè Saudi Arabia àti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Saudi Arabia wọ́n ṣe dáadáa. Hajj 2023, wọ́n láwọn rí wípé àwọn sáfísìsì kan ń bẹ tó yẹ káwọn alálàájì wa, gbogbo alálàájì pátápátá tó wá, pé ó yẹ kí wọ́n gbádùn rẹ̀, wọ́n wàá gbádùn rẹ̀. Nítorí ìdí eléyìí, àwọn sáfísìsì yẹn àwọn dá owó díẹ̀ padà fún gbogbo lórí gbogbo alálàájì kọ̀ọ̀kan. Owó ìwá ti dé, ó dé sọ́dọ̀ ìjọba Nàìjíríà, àwọn náà ti wá jẹ́ kó dé sápò gbogbo iléeṣẹ́ alálàájì tó níwèé báyìí.
Àwọn alálàájì ọmọ báyìí àṣírí tẹ̀ ń tú lórí rédíò yìí, àwọn ọmọ sọ nǹkan kan kálukú mọ̀ dákẹ́
Torí pàmò náà ni àwa gbọ́dọ̀ sọ. Nítorí ìdí eléyìí, gbogbo ẹni tó bá tẹ̀lé iléeṣẹ́ Almadani Hajj and Umrah Services lọ sí Hajj 2023, owó náà ti wà ńlẹ̀ kí wọ́n máa wá gbà ní iléeṣẹ́ wa.
Gbogbo àwọn tó tẹ̀lé yín lọ.
Gbogbo wọn pátápátá lórí gbogbo ẹnì kọ̀ọ̀kan ní Saudi Arabia dáwó padà wípé owó báyìí ó ká bá wọn fún alálàájì kọ̀ọ̀kan. Eléyìí àwa rí wípé àmọ́ náà ni a gbọ́dọ̀ fún àwọn tí wọ́n ní.
Ọlọ́run ò ní bò tọ́ yín jẹ́, èṣù ò ní bàjẹ́.
Nítorí ìdí eléyìí, Allahumma àmín. Allahumma àmín. So bákan náà a sì tún fi ń sọ fún wa pé Hajj 2025 àti múra rẹ̀, registration ti ń lọ lọ́wọ́ o. Bonanza sì wà ní iléeṣẹ́ Almadani Hajj and Umrah Services, kí àwọn èèyàn kí wọ́n tètè wá káwọn náà lè ṣàǹfààní níbẹ̀.
Kọ́lọ́run ọba kó dákun kó ṣe ní ìrọ̀rùn fún wa.
Nọ́mbà wo làwọn èèyàn mọ̀ pé àwọn tó bá fẹ́ bá yín lọ?
Àwọn tó bá fẹ́ bá wa lọ, àtẹni tó fẹ́ gbowó náà ní wọ́n láǹfààní
Àwọn mọ́tò tuntun tuntun lẹ́yìn máa káwọn alálàájì yín wọ̀.
Alhamdulilayi.
Òtẹ́ẹ̀lì yín yàtọ̀, ẹ̀ kó wọn wọ òtẹ́ẹ̀lì ẹlẹ́fọn.
Alhamdulilayi.
Ẹ̀ sì kó wọn lọ bí wọ́n bá jìnnà sí aráàmù.
Alhamdulilayi.
Ọgbọ́n ò lẹ̀ tà ṣiṣẹ́ torí lárúbáwá tẹ́ gbọ́ yìí náà ni.
Ọpẹ́ ní fọlọ́run ọba o, ìbẹ̀rù Ọlọ́run ọba náà la fi ń ṣe. Ọlọ́run sì ń jẹ́ kó máa já sí dáadáa, kó máa já sí rọrùn fún wa.
Ìrọ̀rùn.
Nítorí ìdí eléyìí, tọdún yìí náà kọ́lọ́run tún jẹ́ kó já sí rọrùn o. Nọ́mbà tí wọ́n máa pè wá sí, àtẹni tó fẹ́ wá gba owó ni, àtẹni tó fẹ́ lọ fún hajj ni, kí wọ́n máa pè wá sí orí ẹ̀rọ wa 081 54.
081. 54.
50 50.
50 50.
93.
93.
081.
081.
54.
54.
50 50.
50 50.
93.
93.
So wọ́n lè pè wá sí, wọ́n lè contact wa náà lórí WhatsApp, wọ́n dẹ̀ lè bá wa sọ̀rọ̀ náà lórí Facebook wa, Almadani TV Ìbàdàn. Ọlọ́run ọba yóò ṣe ní rọrùn fún wa o.
Adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun, Ọlọ́run ṣeun o.
Alhamdulilayi.
Adúpẹ́ o.
Yes, sir.
Naam.
Bó bá wá jáyé títí, ọmọ gbẹ̀dì ogún Yakubu o, ojú ààrẹ èèyàn dára mọ́ ni o.
Ọ̀yá pápápá, ẹ̀yin àròjọ́ musolókun, ìṣẹ́jú 2 téèyàn bá sọ lórí ètò yìí, ẹ múrú kan gbọ́n bẹ̀ ni ọ̀yà ìṣólẹ̀, mo tú yín lẹ̀, gbogbo ẹ máa sọ tó bá wù yín.
Ẹ káàárọ̀ ẹ̀yin Ẹ káàárọ̀ ẹ̀yin ará ilé.
Èyí tí ọba ti lòdì síjọba, ẹ máa sọ lọ.
Orúkọ tèmi ni Latifat láti iléeṣẹ́ Zenith Real Estate and Properties Limited. Lórí àwọn promo wa, ember promo tá à ń ṣe lọ́wọ́ lórí àwọn estate wa kọ̀ọ̀kan. Estate wa tó wà ní ìlú Èkó, Parkview Estate, à ń ṣe 50% discount lórí ẹ̀ fún gbogbo àwọn tó bá nífẹ̀ẹ́ sí. ₦4 million gangan là ń tà, but wọ́n lè san ₦2 million per plot fún ẹni tó bá nífẹ̀ẹ́ sí. Ẹni tó bá dẹ̀ ra márùn-ún ẹ̀, wọ́n á gbẹ̀yọ̀ kan pẹ̀lú free agreement àti free document lórí àti allocation àṣẹ corner piece fún wọn. VI Garden Estate tó wà ní ìlú Ìbàdàn, ₦1 million ló ti di báyìí torí fast developing estate ni.
Ẹ farabalẹ̀ sọ̀rọ̀ yín.
Yes sir. So ₦1 million là ń tà, but à ń ṣe 50% discount lórí ẹ̀.
Mò ń gbọ́ yín.
So ẹni tó bá nífẹ̀ẹ́ sí báyìí, wọ́n á rà ní ₦500,000, ọ̀sẹ̀ kan péré.
One week only.
Bẹ́ẹ̀ni. So tọ́ba ọmọ lè rà ní ₦500,000 per plot, tọ́ba dẹ̀ ra márùn-ún, wọ́n á gbẹ̀yọ̀ kan. Estate tán lè bẹ̀rẹ̀ ilé wọn báyìí báyìí lé lórí ni. A ṣẹ̀ṣẹ̀ ń launch estate wa ní ìlú Delta ní Àgbọ̀.
Ní Àgọ̀.
Bẹ́ẹ̀ ni, estate wa tó wà ń bẹ̀, àyíká tó dẹ̀ wà, àyíká tó lè kọ́ hostel fáwọn students náà ni ló wà. ₦4 million ní, but à ń ṣe 50% discount lórí ẹ̀, so ó jẹ́ ₦2 million per plot. Yeah.
A tún ní estate wa kan tó wà ní Ẹ̀dẹ́ tí wọ́n ń pè ní Osborn Park and Garden Estate. ₦5 million ní, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí à ń tà ní ₦2.5 million fún ẹni tó bá nífẹ̀ẹ́ sí i. Wọ́n lè fi bẹ̀ kọ́ hostel, wọ́n sì lè fi kọ́ hotel fún àwọn èèyàn láti gbé. A dẹ̀ tún ní Farm City, Zenith Farm City tó wà ní ọ̀nà Ìsẹ́yìn ní Serafu. ₦1.2 million ní, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí à ń tà ní ₦600,000 per acre fún ẹnikẹ́ni tó bá nífẹ̀ẹ́ sí i. Achievers Estate náà dẹ̀ tún wà ní Ìdó fún ẹnikẹ́ni tó bá nífẹ̀ẹ́ sí. ₦800,000 là ń tà, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí à ń tà ní ₦400,000. Gbogbo àǹfààní yìí ó wà fún ọ̀sẹ̀ kan péré.
Adúpẹ́, adúpẹ̀pẹ́ òkun.
Yes, sir.
Ilẹ̀ yín kò sí ẹjọ́, kò sí wàhálà rí.
Ọlọ́run jẹ́ sà.
Ṣé ẹ máa lo àjò ni àbí kílẹ̀ ń lò tẹ́ ẹ fi ń defend ilẹ̀?
Ọlọ́run wà lẹ́yìn wa.
Ọlọ́run ló ń gbà fún wa.
Ọlọ́run ló ń gbà fún yín.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, Ọlọ́run ló ń gbà fún wa.
Bẹ́ẹ̀ni, sà.
Àwọn ilẹ̀ tẹ́ polówó yìí, ṣé ó ti ní owó corner piece nǹkan kan náà àti agreement?
Bẹ́ẹ̀ni, free ni.
Tọ́lá àwọn míì tí wọ́n bá dọ́dọ̀ wọn, ó tún pé ọ̀tọ̀ lówó agreement.
Báyìí, báyìí, báyìí. Rárá o, rárá, free là ń ṣe báyìí. Free ló wà fún ọ̀sẹ̀ kan báyìí.
Free ní báyìí. Fún one week?
Bẹ́ẹ̀ni.
Láti gbàwo dìgbàwo?
Láti on the 1st láti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ni, bọ̀ á fún wọn di on the 10.
Títí on the 10?
Bẹ́ẹ̀ni.
On the 1st títí on the 10.
Bẹ́ẹ̀ni.
Ó tún ti jọ̀sẹ̀ kan lọ.
Ẹ bẹ́ẹ̀ni.
Bí ìjọ 10 nìyẹn.
Bẹ́ẹ̀ni, ọjọ́ 10 la fi ṣe. So wọ́n lè pè wá sórí 090 22.
090. 22.
47.
47.
14.
14.
77.
77.
Lẹ́ẹ̀kan sí, 090.
090.
22.
22.
47.
47.
14.
14.
77.
77.
Yes sir.
Adúpẹ́, adúpẹ̀pẹ́ òkun. Ẹ̀yin ńkọ́?
Nọ́mbà kan náà ni 090.
090.
22.
22.
47.
47.
14.
14.
77.
Wọ́n dẹ̀ lè wá sí ọ́fíìsì wa tó wà ní ọjọ́ Mọ́níyà.
Ẹ dákọ̀ gbogbo bí ilẹ̀ yín wà o, Káwọn èèyàn lè mọ̀ tí wọ́n bá fẹ́ béèrè ńbẹ̀.
Yes, sir.
Bóyá ti mọ́níyà ni o, bóyá ti gbá ni o, bóyá ti ẹ tún ní oko náà, ẹ tún ní.
Ní oko téèyàn lè fi dáko. Ìyẹn ni mo sọ ilẹ̀ tó ṣe é dáko tó yẹ pé gbogbo èèyàn wọ́n lè rà á tí wọ́n lè fi dáko.
ilẹ̀ tó ṣe é dáko.
Ìyẹn ni mo sọ wípé ó wà ní ọ̀nà Séráfù, ní ọ̀nà Ìsẹ́yìn, ní Séráfù gangan ló wà. Ìyẹn là ń tà ní éka kan, tá à ń tà ní 600,000. Kò sí nǹkan tí wọ́n gbìn síbẹ̀ tí wọ́n ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn ra ilẹ̀ láti fi dáko síbẹ̀.
Bẹ́ẹ̀ni, ilẹ̀ tó gbẹ ni, àkíntalẹ̀ olómi o. Àkíntalẹ̀ olómi. Gbogbo ilẹ̀ wa pátápátá, àti fi tó ti ń kọ́lé àti tó fi ń dá oko, kò sí ilẹ̀ omi nínú gbogbo ilẹ̀
Ẹ pè nọ́mbà yín ká tó máa lọ.
090
090 22 47 14 77.
22 47 14 77. Yes, sir.
Prẹ̀síà Mẹ́dà, mo dúpẹ́ o, ẹ ṣé o, kò ní tán bẹ̀. Ọ̀la òde ní lọ́la Thursday láṣẹ ẹ̀yìn ìsìndágbére ti mùsùlùmí tá a mọ̀ sí, tá a mọ̀ ní fún Alhaji Kamel ẹlẹ́ran dídín, fìdáwù, ẹ̀yìn fìdáwù ti mùsùlùmí fún Kamel ẹlẹ́ran dídín ọ̀la ní o. Ọ̀rẹ́ wọn ló ní àmọ́ kéde, Alhaji Lukman Aminu Prince Arọ́balọ́la, àwọn ní aníkàmọ́ kéde ọ̀la ní ilé wọn tó wà ní area UI. Ibẹ̀ là ń lọ ní ọ̀la lágbára Ọlọ́run.
Ìrọ̀rùn ti dé sínú ẹgbẹ́ union. Torí kò sí jàmọ́ làró ní.